Tí bàbá yẹn ní online comedy class. Ó yá o. Ní báyìí, a fẹ́ ṣe English language. Ẹ sọ bẹ́ẹ̀.
English language.
Ẹ̀hẹ́n. English language. Three letters word la fẹ́ ṣe lónìí.
Three letters word.
Three letters word. DOD. Ẹ mọ̀ pé DO do. Nígbà tá a bá fẹ́ ṣe DOD, ó jẹ́ dújì.
Bàbá yẹn ní mọ́mọ́ bọ́ yá àwọn èèyàn jẹ́ ayé.
Sọ pé dújì.
Dújì.
Orí ẹ pé ó tiẹ̀ ti mọ̀ wéjú. A bá fẹ́ ṣe BOY. Sọ pé BOY.
BOY.
Nígbà tí DO jẹ́ dù, BO máa jẹ́ kí ni o? Bú. Olódò òṣì, olódò ara àdá owó. Gbogbo ṣe rí bú. BO bú. Ó máa jẹ́ búwáì. Sọ pé búwáì.
Wàhálà wà.
Buwai.
Búwáì. Pé báyìí búwáì.
Buwai.
Was máa jẹ́ wáàsí. Sọ pé wáàsí.
Ah, wọ́n kọ́ wa bẹ́ẹ̀.
Wàhálà ìmá padà báyìí bàbá yóò ní ẹ̀yìn.
Olódò òṣì, ọmọ àlè ni ẹ́, ah, ó ti kán mi nígi. Ó bó ṣe rí, ó ti kán mi nígi. Ó ara àyà, ara àyà ni ẹ́, ó bó ṣe rí. Sọ pé wáàsí jọ.
Wá sí.
Ọmọ àlè. TWO ó jẹ́ túwó. Sọ pé túwó.
Ah, láì ṣe Haúsá.
Ṣé ìṣá ṣe pẹ́fẹ́ ṣe wàhálà ṣá?
Túwó ní jẹ́lẹ̀ sọ ọmọ àlè túwó.
Túwó.
AD ADE ó jẹ́ AD. Sọ pé AD.
Ọlọ́mọdé arógun èjì ọ̀gá.
Ah, nǹkan tí wọ́n sọ fún wa nìyẹn. AD tí wọ́n sọ fún wa pé HIV ni ẹjọ́ ti padà mú ọ, ọmọ àlè ọmọ. Kó ṣe ìlànà ìjọ.
Ah, ọ̀gá, ẹ má bínú sá.
Tó bá tí wọ́n fẹ́ mú ìwé ìjọba kó wọ́n nǹkan tó wà lókè yẹn. Ó bó
Thanks for watching our comedy. God bless you. Shalom.
Ọmọ olódò òṣì, ẹ mo fún yín ní Spanish, ẹ lè spell. Ah, kí mo pe ọmọ fún yín jọ. Ṣé gbọ́dọ̀ ni?
Àti bẹ̀rẹ̀ sá.
Ah, olódò òṣì. Quarantine. Kwara ìkọlọ́kọ kúyú kìrìkà kìrìkà bẹ́ẹ̀. Number one, quarantine. Wàá kọ́kọ́ Kwara. Wàá wá kọ time. Quarantine. Sọ́bẹ̀.
Quarantine.
Ẹ̀hẹ́n. Number two, kí ni mo pè fún yín lẹ́ẹ̀kan náà? Ẹ knock down, knock down. Number two, knock down. Kọyín kò wálẹ̀, wọ́n kọyín kò wálẹ̀, olódo. Knock, knock down. Sọ bẹ́ẹ̀.
Knock down.
Knock down. Sórí dáadáa. Knock down. Knock down. Wọ́n máa kò sí fún mi jọ mi. Kí n mo pẹ́lẹ́ kẹta fún yín.
Isolation ni sir.
Ẹhẹ́n, ní kí ló kọ ISS kìnìkan kìnìkan kankan. I ṣọlẹ̀ àti ṣàn. Nǹkan tó wà kọ síbẹ̀ nìyẹn.
Tíṣà yóò gbọ́dọ̀ lọ sí yunifásitì o.
Ó ti gbọ́.
Ah ah, kí ló dé?
Ọ̀gá láì jẹ́ gá.
Isolation, isolation. Ó lélẹ̀ isolation. Ṣé o ti gbọ́? Isolation. Kí mo pẹ́lẹ́ kan. Mad ìkọlọ́kọ mad fún yín. Ṣé bí sọ fún yín jọ́ ẹ pé when I say you are mad, pé mo mad nìyẹn.
Ọlọ́run ò tiẹ̀ lè jẹ́. Ah ah.
TH mad. Ẹ sọ lẹ́ẹ̀kan sí jọ.
Mad.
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 Ah, tó bá di next time, ẹ lọ máa wo nǹkan, lọ máa wo inú bàbá ayọ̀ ní gbogbo ìgbà àwọn àti bá ti ń wò, ẹ máa ẹ ṣáà máa rí gbogbo iṣẹ́ mi ń bẹ̀. Ṣé ẹ ti gbọ́?
Bẹ́ẹ̀ni sir.
Tó bá bí yín dà kí n tún fún yín níṣẹ́ mi kẹ́ máa lè Ẹ máa fún yín lọ́sẹ̀.
Ọ̀gá ẹ̀ fún wa l'assignment.
Thanks for watching our comedy. God bless you. Shalom.
Hello, students.
Hello sir.
Ní báyìí, a fẹ́ ṣe máàdì. This is 1900,000. Sọ bẹ́ẹ̀.
Jésù mo dé o.
1900,000.
1900,000.
1900.
This is 000 and 100,000. Sọ bẹ́ẹ̀.
Maliaba.
000 and 100,000.
Ó ti pọ̀ jù fún 000 and 100,000. Sọ bẹ́ẹ̀.
000 and 100,000.
Sọ pé 2.4400,000.
Two,
2.4400,000. Olódo.
2.4400,000.
Ìwọ́n náà dín ní báyìí 99999. Sọ pé 99 99 99 9. Sọ bẹ́ẹ̀.
Jesus is Lord.
99 9 9 99 9 9.
Olódo 99 99 99 9. Olódo.
1999.
Two kí ló dé báyìí? 2.5.
Ah, ọ̀gá fún 2.5, 2.5 million.
2.5 million. Owó ló ń jẹ́ bẹ́ẹ̀, olóde òṣì. O mà kọ́tà bẹ́ẹ̀ kọ́. Wọ́n ṣe mistake ní 2.5.
Mílíọ̀nù máa kọ sí lẹ́yìn sólòdì òní wọn ni 2.5 million ló yẹ kọ́kọ́, ó yẹ kọ́kọ́ fi mc kọ́ wá fi náírà síwájú kó jẹ́ 2.5 million. Ah, olódò gan làwọn tó yẹ syllabus. Máa yẹ sọ fún community of communication of education yẹn torí ó mọ yunifásitì tí mo lọ ní ṣé lọ yunifásitì tí mo lọ fún ẹ? Nigeria University of Teacher, NUT.
Thanks for watching our comedy. God bless you. Shalom.
Hallelujah. Ẹ o. Bẹ́ẹ̀ ni, àárí ṣọ́ọ̀ṣì lọ. Bẹ́ẹ̀ ni. Agbára ni. Agbára ni. Bẹ́ẹ̀ ni. Bàbá yìí gbàdúrà. Agbára kágbára. Ní orúkọ Jésù. Wọ́n mi agbára kágbára. Agbára kan. Agbára. Àyà. Rè. Bẹ́ẹ̀ ni. Ah! Ẹ mọ́lẹ̀ méjì. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní o, ní o, ní o, ní o. Ẹ kí ló ń pè prayer point wọn náà pè?
Ó ti ẹ̀ lọ́pọ̀ oṣù tó gbàgbé ni. Olúwa òní kágbá kágbára.
Agbára kágbára. Ẹ agbára kágbára náà pè.
Agbára tí ń ṣiṣẹ́ òṣì. Agbára tí ń ṣe lòdì. Olúwa ni kò máa wọ̀.
Agbára kágbára kọ́ náà pè. Agbára kún agbára. Ọmọ ìpàṣẹ náà dára tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Agbára kún agbára náà pè. Ẹ kì í ṣe agbára kágbára.
Èmi ò kọ́ Tí ń ṣe lòdì.
Mo ṣáà ń gbọ́ agbára. Agbára má jẹ́ ká agbára tí ìjọ lòdì tó bá wọnú ayọ̀ máa rẹ̀ pọ̀ mọ́ lọ́mọ.
Irọ́ kùlẹ̀ ní kọ́lẹ́.
Tó bá rẹ̀ pọ̀ mọ́ bàrí ọmọ ṣẹ̀wọ̀n.
Wàhálà mi lè ṣẹ̀wọ̀n.
Àánú ẹ̀ ṣe mí.
Irọ́ ni.
Wò ó wò ó.
Wo tó wá sí lágbà kó ṣe.
Kò sí. Students.
Good morning, sir.
Comfort, how are you feeling?
Sir, I'm feeling comfortable, sir.
Hey, that's nice, that's nice, that's nice. Samuel, how are you feeling?
Sir, I'm feeling Samuel.
Eh? Ah, mo gbé. Ahmed, how are you feeling?
Sir, I'm feeling Ahmedable.
Yeah! Ah! Ah! Èmi gan máa fi bàbá yọ ní ewu. Students.
Hello, sir.
Ẹ̀yin títí bàbá yọ ní online comedy class. This is another week. Listen to your teacher. Can you hear me? Listen to your teacher. Say that. Say it.
Ọ̀gá, Yorùbá la fẹ́ ṣe, sir.
Ah, òótọ́ mà ní. Sọ pé Yorùbá. Sọ pé Yorùbá.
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 Ah! Ìyẹn lọ́wọ́ pè ní ah! A fún Aisha. Ah! Sọ bẹ́ẹ̀.
A fún Aisha. Ah.
B battalion.
B.
Ọ̀yá.
B battalion.
Wọ́n náà máa ń pè B O B.
O B.
Kì. Kì lélẹ̀. Tọ́ba ti lélẹ̀ ta. Kì nínú Yorùbá. Kì. Tọ́ba pé kì. Tọ́ba ń ṣílẹ̀kùn. Kì. Sọ pé kì.
Kì.
Kì. Sọ pé dì í.
D.
Dì í.
D.
Náà di ẹrù lèyàn lórí dì í.
O D.
I.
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 I I A. Iye ẹlẹ́sìn á pé méjì báyìí. Wọ́n ṣe mistake ni. Yóò bára ti ń ṣe wọ́n sì ṣe mistake. Sọ pé fíì.
Fi.
Ọmọ àlè àwọn tó kọ kí ni yìí o. Kí wọ́n tún tọkọ G tó wà bíbí, wọ́n tún kọ B tó wà bíbí. Ọmọ àlè ni wọ́n ṣe mistake ni. Mistake pọ̀ nù kí ni gan o. Ah, wọ́n tún kọ ohun méjì. Ẹ wo, tó bá ìlọsẹ̀ tó ń bọ̀, ẹ bá sọ fún àwọn communication of education wípé ká má máa gbà káwọn tó ń kọ kíní ẹ ká máa kọ́ mọ́ káyọ̀ kí n bàbá yọ̀dọ̀ bàbá wọn kọ́njọ́ mi. Ẹ ti gbọ́, ẹ̀yin tí bàbá yọ̀dọ̀ Lagos, ẹ bá mi jà fún wọn o. Ẹ ti gbọ́, ẹ ṣe jàre.
Sir.
Please help me help you.
Where do you receive 2020 Best Teachers Award?
Yes, mo yí iṣẹ́ débẹ̀ ni. Iṣẹ́ ọwọ́ mi ni.
Please, what can you say about COVID-19, sir?
Ah, coronavirus. Coronavirus can be defined as koro, as a virus. Tó yẹ pé koro, it pass through koro, máa gbẹ́sẹ̀ wọnú koro, ló wá fi wọnú part of person's body, ló fi di àrùn síyàn lára tó fi ń pààyàn káàkiri.
Jésù, Jésù.
Ah, ah.
Ajá, kí ló wà lẹ́nu?
Please, what are the symptoms of COVID-19, sir?
Symptoms kẹ̀. Ah, corona is a symptom.
Jesus is Lord.
Nǹkan tó máa fa COVID-19, ẹ̀yà sọ fún yín, ẹ má máa mú ọsàn mọ́. Ẹni tó bá ti mọ ọsàn, ó dè kóró ọsàn.
Kai.
Ó máa àgbálùmọ̀, tó bá ti mọ àgbálùmọ̀, ó dè kóró àgbálùmọ̀ mi. Mọ́ màmá wọn kíní tó máa ní kóró tó bá ti mú báyìí wó, ó máa ó kàn dé kóró ó kàn kú dànù. Àánú ẹ̀sẹ̀ mi, èmi òwú kí ń jẹ èso ń tèmi. So gbogbo ẹ̀yìn owó yòókù nǹkan mi.
Ah. Thanks for watching our comedy. God.